I don't really know what is happening in Nigeria now as far the cyberspace, especially with this recent event, ti Halima àti the pastor, and Princess àti Ìyábọ̀ Òjó. Why mi ò fẹ́ dá sọ̀rọ̀ ìtẹ́lẹ̀ ṣó ti yẹ̀yìn ọ̀rọ̀ tó ń lọ nípa Sulaiman, Halima, Ìyábọ̀ Òjó àti Princess. Kí ló ṣẹ̀yìn Nàìjíríà? Kí ló rọ́ọ̀lù yín lọ́pọlọ? Àwọn tá a tiẹ̀ fi ìpọ́n lọ́pọlọ díẹ̀ gan-an, mi ò mọ, I don't know, mi ò mọ tí mo lè lò fún wọn. Imagine, ẹ̀ ń blame Princess for what? Kí ni Princess ṣe tẹ́ fi ń blame Princess? First of all, media personality ni Princess, ó ń ṣiṣẹ́ ẹ̀ ni. Secondly, kò ní allegiance fún Ìyábọ̀ Òjó lórí bad thing. Nígbà tọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, bàbá, I mean, I don't know until judge, I mean, by verdict of the court ní pé Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi. Wọ́n parọ́ mọ́ náà, wọ́n parọ́ mọ́, ó jẹ̀bi. Then ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, it was a good cause. Ẹ má máa jẹ́ ká wo personality mọ́, tí ẹni yẹn ń ṣe ni kẹ́ máa wò. It was a good cause and Ìyábọ̀ Òjó came on, and that was not an excuse to cover up in any way lọ́jọ́ bóyá in the past tàbí in the future, in the near future. Anybody bó ṣe Princess náà ló ṣe ní tí ò dáa, because tóun àti Ìyábọ̀ Òjó close yẹn ò mean pé kó má call her out. Ẹ má máa jẹ́ ká wo friendship, ká máa fi nǹkan burúkú ká máa fi support friendship. No, ẹ má máa jẹ́ ká fi support friendship. Ìyá Princess kọ́ ló come out fún, ló come out, ló call Ìyábọ̀ Òjó out. Kò ń ṣe Princess. Interview tó dẹ̀ ṣe yìí gan tó ṣe fún Halima, during time tí Halima ń sọ̀rọ̀, Halima don't want to mention people's, I mean, people's name. She didn't want to mention people's name, but because kò sí bá ṣe ṣe bòlò kó márùn, wọ́n jọ wà nínú settings yìí ni. Ẹ dẹ̀ ní ẹ ní nǹkan emotional man, ẹ ní emotional ṣé trauma ni kí n pè é àbí kí ni? Ẹ máa ń judge from emotional point of view instead kẹ́ judge nǹkan pragmatically, kẹ́ bó ṣe ṣẹlẹ̀ gangan. Ẹ má, Nigerians will always come, wọ́n máa tó bá ti gbè sẹ́yìn èèyàn kan báyìí, wọ́n ò ní gbọ́ full story o. Tó bá ti gbè sẹ́yìn èèyàn kan báyìí, why tẹ́ ṣe ń blame Princess? That is what I'm asking you. Why tẹ́ ṣe ń blame Princess now? Ah, ṣé ohun tó ṣẹlẹ̀ sí Princess kò ń ṣe nǹkan burúkú ló ṣẹlẹ̀ sí Princess tí Ìyábọ̀ Òjó fi cover tó fi wà lẹ́yìn ẹ̀ ni? No na, Ọlọ́run ló lo Ìyábọ̀ Òjó ńgbà yẹn náà. Ìyábọ̀ Òjó wà lè ṣe nǹkan burúkú, kẹ́ni kí Princess keep short? Kò lè keep short because nǹkan action la fi ń judge nsìn, kò ń ṣe personality. Ẹ má máa fi personality judge mọ́. Ohun tó bá yín dé ọ̀dọ̀ àwọn pastors yẹn náà rèé. N tó bá yín nìyẹn, tẹ́ máa máa gbé pastors torí tẹ́ máa máa jàjà pastor. Tí pastor bá ṣe nǹkan tí ò dáa, kẹ́ bá wí, but because of his personality, ẹ ohun tó dẹ̀ da Nàìjíríà rú dè ní nìyẹn. Tí politician bá ṣẹ̀, táwọn olórí bá ṣẹ̀, ẹ máa máa wọ excuse tẹ́ máa máa fi cover wọn up ni. Ohun tó bá yín débi tẹ́ wà nìyẹn. Ọlọ́run la yọ la kó Nigerians yọ nínú gbogbo wàhálà yẹn. Imagine bẹ́ẹ̀ náà Halima jáde, yeah, èèyàn lè fi kún ọ̀rọ̀, èèyàn lè yọ kúrò nínú ọ̀rọ̀ ẹ̀ until ṣe pé ọ̀rọ̀ ti lọ court nsìn, wọ́n máa mọ wọ́n ṣe máa dájọ́, oníkálukú àmú witnesses tẹ̀ wá. But ẹ má máa téèyàn bá jáde síta, there are some, I mean, báwo ni Yorùbá ṣe máa ń sọ̀rọ̀ yẹn náà? There is an element of truth in that ọ̀rọ̀ ọmọ Halima yẹn. Òun náà ò dẹ̀ come out as a saint. Òun gan ti blame ara ẹ̀, ó ti bára ẹ̀ wí pé òun kàn fi kàn fẹ́. Èèyàn mélòó ló ń jáde Nàìjíríà mẹ́ẹ̀ tó ata sọ wípé kàn fi tòun learn? Ọmọ yẹn jáde tán, ó ní ẹ fi tèmi learn, òun ti ṣe mistakes. Tẹ bá tẹni tó bá mọ inú tó bá tó, I mean, ẹni tó bá lójú inú á mọ̀ wípé even Stella tó jáde wá gan-an, àwọn ọ̀rọ̀ kan jábọ́ lẹ́nu Stella tó jẹ́ pé wàá mọ̀ wípé lóòótọ́ òun àtàrákùnrin ẹni tó ń sọ yìí, wọ́n fẹ́ra wọn. Tẹ̀kọ́ ń pín owó kiri, ọmọ ìjọ mélòó gan-an ti fún nírú owó yẹn? Àwọn ọmọ ìjọ ló dẹ̀ ń kówó yẹn wá, tẹ̀dẹ̀ ń pín fáwọn àwọn celebrities, yẹ̀yẹ́ celebrities yín kiri. Ẹ̀dẹ̀ wá tún blame victim tó jáde, tó summon courage. Òun náà fọ́nbù, ó dẹ̀ ń sọ, òun náà sọmọ́rọ̀ gbogbo owó tó ń, òun náà fẹ́, ó fẹ́ make owó ni.
But as a matter of fact, wọ́n fẹ́ra wọn ni. Ọjọ́ wo làlímà wá béèrè owó lọ́wọ́ tiẹ̀? Ṣó tiẹ̀ máa go ẹ bẹ́tẹ̀ tó láago ẹ̀ lọ́wọ́ tó mọra wọn náà ni wọ́n ṣe síra wọn. Ìyẹn ṣókùnkùn sí wa, wàhálà tiwọn nìyẹn. Yá àwọn náà mọ tó tà fúnra wọn tó fi ń béèrè owó lọ́wọ́ ara wọn. Gbogbo aládẹ, gbogbo alibẹ̀ yẹn yé bẹ̀tẹ̀. Má blame Princess, ẹ jọ̀ọ́. Ẹ yé blame personal, I mean, ẹ yé blame personality mọ́. Ẹ wo action tó wà. Ṣé òkè tí Ìyábọ̀ Òjó bá ṣe tí ò dáa, àbí next bóyá ó ṣe tí ò dáa tó wá jẹ́ Princess ló ṣe fún, ṣé torí pé ó ti ṣe nǹkan fún un ní last time, ìyẹn mean pé kó má sọ̀rọ̀? Ah ah, you people are funny. Ẹ fẹ́ máa fi wrongdoings, ẹ fẹ́ máa fi cover up fún wrongdoings. Kò possible. Two wrongs does not make a right. It doesn't. Get off all this attitude tẹ́ ń put up ní Nàìjíríà. You are all pretenders, mediocres ní gbogbo yín. As far as I'm concerned, you are all mediocres. If you like, come for me. I don't fucking, if you like, come for me. Mi ò ràn yín, mi ò ràn yín o. Ah ah, kí ló ṣẹlẹ̀ gangan? Èyọ ok, tí ohun tí Princess ṣe ìṣó dáa bí ò dáa? This is her work, this is her job, this is her job, and this is just an interview. Kò push ọ̀rọ̀ sẹ́nu Halima, kò blame anybody, kò blame ẹ wá ní because of what happened, kí nìkan tó ṣẹlẹ̀ kò yẹ kó. Abeg, you people are just, you're just toxic. Toxicity yín ti pọ̀ jù Nàìjíríà. You're just being toxic. Ẹ wo ọ̀rọ̀ from a perspective of reality. Ẹ má ẹ yé wo ọ̀rọ̀ from emotional point of view mọ́. Why are you people so pretentious? You guys are mediocres. Why tẹ ṣe ń blame Princess? Why tẹ ṣe? Okay, now ẹ ń put up sentiment. You want Iya, I mean, you want Princess to cover up for Iyabo Ojo at this time because Iyabo Ojo was once there for, I mean, for Princess, àbí? Ṣọ́ ní allegiance síra wọn ni? I don't know. Àbọ̀n wà nínú cult tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ cover up fún ara wọn? Especially ẹ̀ expect Princess, you expect Princess now to pay back, you know what Iyabo Ojo, the good deed that Iyabo Ojo did to her, to pay back so that, I mean, covering up for bad thing. No, Iyabo Ojo did well by not covering up for Ijesha. They all came out. She supported Princess. Now, Iyabo Ojo is involved in a saga, and you want Princess to shut up. No, no, no. This is come off it. This is not about personality. Why are you people being toxic? This is not about personality issue. It's about reality. Reality ẹyẹ personality tẹ máa ń wò náà ló bá gbogbo tó ló fa gbogbo tó ń ṣẹlẹ̀, gbogbo menace tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Personality issue ló fa gbogbo decadence tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. And you people, ah, I pity you people. Ẹ tí wọ́n ń blame Princess for what? So kó san oore padà fún Ìyábọ̀ Òjó ń sìn by covering her up? Ṣó tú Ìyábọ̀ Òjó síta ni? Ṣó call out Ìyábọ̀ Òjó ni? Kò ń ṣe interview mẹ́ interview ló ṣe fún Halima, and during the process Halima mention àwọn orúkọ. Kí ló kan Princess pẹ̀lú yẹn? So ẹ fẹ́ kó take so irú yín lẹ máa ń jẹ́ lẹ káká ní FBI ní Princess ń sìn, ẹ máa influence ẹ negatively pé kó drop case yẹn, àbí? Because ó involve ẹni mímọ̀, ó involve ọ̀rẹ́ ẹ̀. No now, ah ah, iṣẹ́ ẹ̀ ló ń ṣe now. She's a media personality, she is. So kí ló ṣẹlẹ̀ gangan tẹ fi ń bú Princess? I don't know why you people, you don't reason ni. Ṣé kì í reason ni?
Eh? Definitions yín ní Nàìjíríà about loyalty ni wípé ẹn tẹ́ loyal sí, tẹ́ bá ka tó ń ṣe nǹkan burúkú, it doesn't matter, ìwọ ṣáà remain loyal. Even kó máa ṣe nǹkan burúkú báyìí, ẹ ṣáà remain loyal. Is that the meaning of loyalty?
You just want to approach issue from the perspective of, I mean, emotional perspective lẹ máa ń lò. Ẹ ti wà emotional jù, ẹ ti wà emotional. Téèyàn bá ti ṣe yín lóore, tó ti ṣe yín lóore, tó ti ṣe yín lóore, ẹ mọ̀ why.
Let me just do the analysis for you kẹ́ lè mọ̀. Èèyàn ń fowó ṣe yín lóore, ó ń fowó àbú yín ṣe yín lóore, but ẹ mọ̀ why. But at some point, àṣírí ẹ̀ wá tú síta. Kò ń ṣe kínní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta, or because ó jẹ́ public figure, because ó jẹ́, ẹ jẹ́ kí n tiẹ̀ lo word yìí, philanthropist. Ó jẹ́ philanthropist, ó ń fowó, I mean, ó ń fowó ṣeré fún yín. Àṣírí ẹ̀ wá tú wípé bóyá ó ń pa àwọn èèyàn àbọ̀ ó ń lórí àwọn èèyàn ṣògùn owó, for example. Nigerians will always come out to say, "Ah, ẹ̀dẹ̀ filẹ̀, kò rí bẹ́ẹ̀." N tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ náà nìyẹn pẹ̀lú ọmọ tán pa sí hotel yẹn. Philanthropist lẹni tó pa á o, but people are coming out pé a kò lè rí bẹ́ẹ̀, èèyàn gidi ni. Èèyàn gidi ṣe ń tó lówó? Wọ́n sọ fún ẹ pé téèyàn bá ti lówó lọ́wọ́, ó ti dèèyàn gidi ni. Ah, you guys are just something else, full of pretentious people. Mediocres ló pọ̀ jù nínú yín. And mo feel pé depression pọ̀ ní Nàìjíríà. Government, àwọn leaders yẹn, wọ́n ti tì í débì kan débi wípé people don't reason right again. They just come on the social media to drop their, I mean, the piece of what they are going through. Through their comments, you will know what some people are going through. They just want to come and drop the piece of what they're going through and confuse people and get things, I mean, get the whole atmosphere toxic. Please, ẹ lọ jáwọ́ lọ́wọ́ Princess, ẹ jáwọ́ lọ́rọ̀ Princess. Princess ò ṣe Ìyábọ̀ Òjó. She's just doing her job. She's kind of throwing light. She's kind of throwing light on the issues tó ṣókùnkùn. And you people, you are in the attitude of blaming a victim. You people are always in the attitude of blaming the victim. Victim lẹ máa ń blame. Téèyàn bá ti jẹ́ celebrity tàbí ó jẹ́ public figure tàbí nǹkan kan, ẹ kì í fẹ́ kí ráàrin. Ẹ ti believe pé public figure kò kí ń kò nǹkan burúkú, wọn kì í ká iṣẹ́ burúkú mọ́ public figure lọ́wọ́. Come off there, come off it, come off it, come off it. Public figure gan ló ṣiṣẹ́ burúkú jù because wọ́n máa hide this under that figure. You won't know their true picture. They will use that public figure picture that they have, I mean, the people have painted them, so to say, over time. They will use it to penetrate you guys. Wọ́n á fi owó àbòyín ṣàbòyín lálejò. And this same mediocres náà lè máa ń praise. Ẹ máa wà okay. Ẹ máa wà okay ní Nàìjíríà. I swear. Because the reasonability Nigerians, I mean, èèyàn ò gbọ́dọ̀ fi social media wé ẹ̀. If you measure it by social media analytical metrics, wà á blame ara ẹ pé ṣé country tó ti jáde wá lélẹ̀. Just, I'm tired of Nigerians.